الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن تبعهم بالإحسان إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run. Lam yalid, ọba tí ò bímọ, wàlámi yulad, tẹ́nìkan ò bí, wàlámi yakun lahu kufuwan ahad, ọba tí ò sáláfiwé níwájú lẹ́yìn lọ́tún lósì lókè, kò sáláfiwé Ọlọ́run. Ọba tó dákú tí ò ní kú, ọba tí ò ní jẹ, ọba tí ò ní mu, ọba tí ò ní ná, ọba tí ò ní lò, ọba jákànsó kan tó kan dìkan, ọba tó dákú ó kọjá bẹ́ẹ̀. Wasalatun wasalam, ìkẹ́ àti ìgẹ̀ kó lọ bá aṣíwájú ayé ọlọ́lá jùlọ Ànábì wa Muhammad. Afsọ alikilahi wasaba on kalaman atakana kalamu o ìyàdó koloban. Ànábì tó fi ń dá láwọn jùlọ wẹ̀dá tí Ọlọ́run bá dá. Ìkẹ́ Ọlọ́run ọba ọlá rẹ̀ kó máa bá ànábì gbé nígboro Medina. Iléeṣẹ́ wa Kaftan TV ta wà tá ti ń gbóhùn sórí afẹ́fẹ́ látòrí aláṣẹ apàṣẹ ìṣọlọ́run àbọ́lọ́run bá fi ṣọ́ iléeṣẹ́ náà. Àwa tá a wá ń wí káàkiri àgbáńlá ayé àtàwọn tí ń gbọ́ káàkiri àgbáńlá ayé àtàwọn tí ń rìkọ́dọ̀ àti gbogbo ibi tí ó ti bẹ̀ẹ̀ látòrí ọ̀gá kan sọ́gá kan, àánú Ọlọ́run dákun má kàkó lórí kó wa wa. Lẹ́tà ayọ̀, lẹ́tà dùnú, lẹ́tà oríire Ọlọ́run kó nà sẹ́nu ọ̀kan wa. Orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọlọ́run dákun má jẹ́ kó bàjẹ́, má jẹ́ kó ogun ṣẹlẹ̀ ńbẹ̀, aburú má jẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀. Èyí tí a tún fi bá ara wa sọ̀rọ̀ tí ó máa jẹ́ ìrántí fún wa, òun náà ni wípé ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ kọjọ́ ẹ̀dá gbàgbé. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run bá nínú Al-Qur'an Karim, Ọlọ́run ní sẹ́bi ismi rabbi kalẹ̀ Allah, ṣàfọ̀mọ́ Ọlọ́run alẹ́ Allah, ọba tó ga, ọba yìí kọjá gíga láyé. Tabanijẹ bàbá tóró ohun tó ga láyé, jàmbá náà ronú tọ́lọ́run bá tó lágbára jù láyé, àlè fọlọ́run bá wé ńgbà tí ò sẹ́nìkan tó da àfọba tí ń jẹ Allah. Èyí jẹ́ kí a máa wá rántí ọba tí ń jẹ́ Ọlọ́run. Ọlọ́run ọba ní ìmáṣerántí èmi Ọlọ́run ọba, inú èmi Ọlọ́run ọba yóò máa dùn. Ìjọmọdé ní, ìjágbà ní, ìjónílé ní, ìjàlejò ní, ìjọkùnrin ní, ìjọbìnrin ní. Ọlọ́run ọba ní ṣàfọ̀mọ́ èmi Ọlọ́run ọba alẹ́ àlá, ọba tí ò sí ohun tá lè fi wé láàrin èèyàn, láàrin ẹranko. Ìkírun fọlọ́run ọba, ìṣàfọ̀mọ́ Ọlọ́run ọba ni. Ìgbà ẹ̀fọ́ Ọlọ́run ọba, ìṣàfọ̀mọ́ Ọlọ́run ọba ni. Ìyan sàká fún Ọlọ́run ọba, ìṣàfọ̀mọ́ Ọlọ́run ọba ni. Ìlọsí ájì, ìṣàfọ̀mọ́ Ọlọ́run ọba ni. Ká ṣe dáadáa sọmọdé ságbà tó nílé sálejò, ìṣàfọ̀mọ́ Ọlọ́run ọba ni. Ẹni tó fẹ́ jẹ tó fẹ́ kẹ́nì kejì jẹ, ìṣàfọ̀mọ́ Ọlọ́run ọba ni. Ẹni tó fẹ́ tó jẹ́yàn láyé, gbogbo tó ń fẹ́ fún ara rẹ̀ ó ń fẹ́ fọ́mọlàkejì, ìṣàfọ̀mọ́ Ọlọ́run ọba ni. Ìṣòro wa bọ́mọlàkejì rẹ̀, ó wá gbé sórí pé a àṣírí ò wá ní tú, àṣírí ó ń tàn ó sì wá tó, ìrántí Ọlọ́run ọba, ìṣàfọ̀mọ́ Ọlọ́run ọba ni. Alẹ́ àlá alẹ́dẹ̀ alọ́kọ̀ fàṣáwà, ọba wo náà lọ́ba tá a wá ń wí fásà wá, ọba tó dá wà ní ti dọ́gbandọ́gba. Ó ní kí ìran èèyàn kó máa jẹ́ èèyàn, ìran ẹranko kó máa jẹ́ ẹranko, ìran àǹjọ̀nú kó máa jẹ́ àǹjọ̀nú, ìran màláíkà máa jẹ́ màláíkà. Ọba tó wá dá ogun ta wí yìí, ṣèbí tá a bá rí ààrẹ orílẹ̀-èdè, a máa rí oríṣiríṣi èèyàn pẹ̀lú rẹ̀ láwọn tó jọ ń ṣe ìjọba, tòun ti bẹ́ẹ̀ wọn ò rí tò. Àwọn mínísítà wọ́n ń bẹ pẹ̀lú rẹ̀, oríṣiríṣi àwọn èèyàn wọ́n ń bẹ pẹ̀lú ààrẹ, tòun ti bẹ́ẹ̀ wọn ò rí tò, ó ń dàrú mọ́ wọn lọ́wọ́. Tá a bá ní ká wo state gọ́fúnà pẹ̀lú igbákejì rẹ̀ àti gbogbo àwọn tó jọ ń ṣe state, tòun ti bẹ́ẹ̀ wọn ò rí tò mọ́ra wọn lọ́wọ́. Ọlọ́run ọba ní mi, Ọlọ́run ọba ní ìwádẹ́yìn èèyàn dá gbogbo tá a wá wí, gọ́fúnà wo ló ń bẹ pẹ̀lú mi, mínísítà wo ló ń bẹ pẹ̀lú mi, adájọ́ wo ló ń bẹ pẹ̀lú mi, lọ́yà wo ló ń bá mi gbẹ́jọ́ rò. Ọlọ́run ọba ní ìní jẹ, ìní mu, ìní ná, ìní lò, ìní bẹ̀rẹ̀, ìní láàrin, ìní parí.
Kò sọ̀rẹ́ kankan tẹ́ fi wé mi Ọlọ́run yàtọ̀ sí Ànábì wa Muhammad tí ó máa jẹ́rú mi. Òun náà la fi ṣọ̀rẹ́ wa. Ọlọ́run bá ní lédè alọ́kọ́ fàtàwá, mo wá da ẹ̀yìn tí dọ́gbàndọ́gba kẹ́ ẹ̀ máa wá rántí mi Ọlọ́run ọba. Ọlọ́run ní ìdá èèyàn, ìwọ èèyàn tó wá ń ṣakọ lórí ilẹ̀ lénìí, àbó ti gbàgbé ni pé ká ti létọ̀ bọ́ létọ̀ ní anọ́sùnmí ń jẹ́ àti tẹ̀ mùsùlùmí akéfà hùn àbò adáhùn wàlẹ̀ ọmọ àwa ò. Bàbá ti gbàgbé ni pé bàbá ńlá wa adá láti ẹrọ̀fọ̀, ìyá ńlá wa adá láti ẹ̀ka òsì rẹ̀. Ìwọ èèyàn tó wá ń ṣakọ lénìí tó wá ní kò síró rẹ̀, ó ti gbàgbé ká ti létọ̀ bọ́ létọ̀ ní ẹni. Aṣọ èèyàn mẹ́wàá ìwọ ní kan wá kó wá fi rìn, ká ti létọ̀ bọ́ létọ̀ ní ẹni. Tí ò bá yé ẹ, látara omi kan tí ó máa jáde látara obìnrin sára ọkùnrin, látara ọkùnrin sára obìnrin, tí kan máa jáde láti gbáyà, tí kan máa jáde láti bàràdì. Ibẹ̀ ládólówó, ládọ́lọ́lá, ládólòṣì, ẹni rí jẹ, ẹni ò rí jẹ, ẹni ayé mọ̀, ẹni ayé ò mọ̀, ẹni tí ń bọ̀ tílẹ̀ ń mì, ibẹ̀ láti wá dá ẹ. Ṣàfọ̀mọ́ Ọlọ́run ọba, rántí Ọlọ́run ọba, wá rántí àná rẹ, wá rántí òní rẹ, ó wá mọ bọ́là ó ṣe wá rí. Fàṣàwá tó bá rìn lórí ilẹ̀, máa rántí pé ilẹ̀ tó wá rìn yìí, àwọn kan rìn ilẹ̀ náà lánàá, ilẹ̀ padà gbé wọn mì. Olówó ń bẹ nínú wọn, ọlọ́lá ń bẹ nínú wọn, olòṣì ń bẹ nínú wọn, ọba ìlú ń bẹ nínú wọn. Gbogbo tó bá wù kí wọn náà lè jẹ́ lẹ́nìí, ìwọ náà ilẹ̀ yóò padà wá gbé ẹ̀mí. Ọjọ́ tí ó padà wá gbé ẹ̀mí, ọjọ́ náà ni ò wáyé ẹ. Wá ṣe dáadáa ní kọ̀kọ̀, wá ṣe dáadáa ní gbangba. Àlédí alọ́kọ̀ fàṣà wá ọba tó wá dá eléyàn, èyí tó kó fi Ọlọ́run ọba láyé ọ̀tọ̀. Ìbáfi ẹ̀ dá ohun tí ò dá, kí lóhun tó ṣe fún Ọlọ́run ọba. Wálẹ́dí kọ́ dára fà àdá, ó pè gbogbo ẹ sínú ìyá tó bí ẹ. Ó ní láti ohun tí ń jí àtọ̀, ó ní kó máa dẹ̀jẹ̀, ó ní láti ẹ̀jẹ̀ kó máa di bá sí ẹran, ó ní láti bá sí ẹran. Àwa fojú síbẹ̀, àwa fetí síbẹ̀, àwa fọwọ́ síbẹ̀, àwa fapá síbẹ̀, àwa fẹ́ ẹ̀mí sí. Èyí tó bá fẹ́ jẹ́ ọkùnrin, àá da nídàá ohun tí ń jẹ́ àláǹgbá. Èyí tó bá fẹ́ jóbìnrin, àá da nídàá ọ̀pọ̀lọ́. Àwa gbé sínú inú, awọ kínní a fi bò ó mọ́lẹ̀, awọ ẹlẹ́kejì a fi bò ó mọ́lẹ̀, awọ ẹlẹ́kẹta kó tó wá kan èyí tá a wá ń fọwọ́ kàn yìí. Ọlọ́run wa ń bẹ níbẹ̀, èmi ń ṣọ́ ẹ. Ìyá bá jẹ́ nǹkan gbígbóná, kò ní kan láyè tá a wà yìí. Tó bá mu nǹkan tútù jù, kò ní kan láyè tá a wà yìí. Ọlọ́run ọba ní yóò máa gbé ẹ lọ lóru, yóò máa gbé ẹ bọ̀. Bó ti wá ń dàgbà lóṣù kéní, lóṣù kejì, lóṣù kẹta, lóṣù kẹrin, tó tó di pé ó wá délé ayé. Ọlọ́run ọba ní talẹ̀ tó ṣe bẹ́ẹ̀. Èmi Ọlọ́run ọba ní. Ọlọ́run ọba ní àwa fẹ́ ẹ̀mí sí lára, ìwá fẹ́ ẹ̀mí sí wọ ọmọ èèyàn lára. Ó wá ń lọ gbogbo kádàrá tó fẹ́ jẹ́ láyé, akádàrá bẹ́ẹ̀. Ó délé ayé olóríire ní ẹni, akádàrá bẹ́ẹ̀. Wàá délé ayé ẹni tí ó tọrọ jẹ ní ẹni, akádàrá bẹ́ẹ̀. Wàá délé ayé ẹni tí ó máa sìyàn ní ẹni, akádàrá bẹ́ẹ̀. Ẹni tí wọ́n sì ní ẹni, akádàrá bẹ́ẹ̀. Ó wálé ayé ọjọ́ kan ló padà lọ, akádàrá bẹ́ẹ̀. Ọ̀sẹ̀ kan ló lò nígbà súná, akádàrá bẹ́ẹ̀. Oṣù kan ló lò láyé, akádàrá bẹ́ẹ̀. Ọdún kan ló lò láyé, akádàrá bẹ́ẹ̀. Ó darúgbó ni, àárọ̀ àda, ọ̀sán òní da, akádàrá bẹ́ẹ̀. Ọ̀sán àtàlẹ́ yóò da, akádàrá bẹ́ẹ̀. Gbogbo ohun tó lò láyé yóò máa da, akádàrá bẹ́ẹ̀. Àìsàn ló fi lo ayé rẹ̀, akádàrá bẹ́ẹ̀. Lẹ́dí alọ́kọ́ fàtà wà lẹ́dí kọ́dàrà fà àdá, ìwà pé bìbò rẹ sínú ìyá rẹ. Ọlọ́run bá ní nígbà tí ó wá di ohun tí ń jẹ́ oṣù 8, àwọn afẹ́ ní kó wá lé ayé, òǹkà wá di 9. Àwa ní kí wọ́n gbé àgé fún ẹ. Àgé tá a wá ní kán gbé fún ẹ yìí, kó wá ṣàlùwàlá. Bọ́mọ bá ṣe wá ń ṣe àlùwàlá nínú ìyá rẹ̀, ìyá yóò máa pariwo. Àwọn tó wá súnmọ́ ìyá ńgbà náà, wọ́n á máa wá sọ wípé ẹ já lọ sí Mustapha hospital. Hospital tó ní ká wá lọ yìí, wọ́n wá dé hospital, dókítà kọ́ ni yóò gbé ọmọ jáde. Ọlọ́run bá ní kó máa jẹ́ onísábàbí ni. Wọ́n wá ṣàlùwàlá tán, ìwà ṣe àdéhùn fọlọ́wọ́n bá pé iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim. Ìlẹ́nìkan tí màá sì ti ń bá délé ayé, ìwọ ló dá mi, omi ara mi, ẹ̀jẹ̀ ara mi, ìwọ ló sọ mí déèyàn. Tí ń bá dé wọlé ayé, iwájú rẹ tèmi ọlọ́wọ́n ọba ni. Tí ń bá wẹ̀yìn tìwọ ọlọ́wọ́n ọba, tó bá wọ̀ tó bá wò sùtọ́ ọlọ́wọ́n ọba ni. Ìwọ lọ́ba tí màá sìn ní kọ̀kọ̀ ní gbangba, mo fẹ́ jẹ ìwọ ọlọ́wọ́n ọba, mo fẹ́ mu ìwọ ọlọ́wọ́n ọba. Ọ wá ní kò ṣe Allahu Akbar, Allahu Akbar tó wá ṣe, ó wá délé ayé, ó wá délé ayé, ó wá ń pariwo mo wọ̀, mo wọlé ayé bànújẹ́, mo wọlé ayé wàhálà. Wà nọ̀sọ̀ àwọn yẹ̀dẹ̀ akó nàdúrúrà. Àwọn ìyá tó súnmọ́ ẹ, àwọn wá ń dunnú pé àwa bímọ. Ìwọ wọn wo wo tí ń jẹ́ ilé ayé, Ilé ayé, ilé ayé, ilé ayé, ilé àdánwò, ayé tí bàbá ò gbà fọ́mọ, tọmọ ò gbà fún bàbá, ayé tá ń dalẹ̀ ara wa, ayé tá ń jẹran ra wa. Ọmọ wa ń pariwo bẹ́ẹ̀, àwa wa ń dunnú, ó wá dàgbà. Ìwà dàgbà rẹ, ó wá délé ayé, Ọlọ́run bá ní rántí. Ìyá tó wá bí ẹ àti bàbá tó jẹ́ pé ó ṣe wàhálà rẹ ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ lénìí. Ẹ jẹ́ ká béèrè lọ́ra wa. Ogun ayé ò jẹ lòmíì, ogun ìyá àti bàbá ló ń jẹ lòmíì. Ìyá tó jìyà lórí rẹ, ó bí ẹ sílé ayé, ó royún rẹ sáyè mọye oṣù, oṣù 9 ni, ó wá tọ́ ẹ títí, ó pọ̀n ẹ́ dàgbà, ó bẹ̀ sí rá, ó bẹ̀ sí rìn, ó bẹ̀ sí sọ̀rọ̀, ó dá bàbá mọ̀, ó dá ìyá mọ̀, ó lè pe bàbá bàbá bàbá, ọ̀run ẹ̀ lọ sí nursery school, primary school, secondary school, higher station, ó wá jẹ́yàn. Ìyá tí ò wá kàwé wá sọ pé, "Ah, daddy mi, ó dà pé ẹ lè understand, ẹ̀yin ò dẹ̀ mọ̀wé náà, the typical illiterate, ẹ máa ní sùúrù tá a bá ń sọ̀rọ̀, ẹ lọ ní sùúrù because àwa kàwé." Ní ìyá tó jẹ́ pé ó tọ́jú rẹ níléèwé, a máa ń kọrin kan pé màmá tó mọ̀ bẹ̀rẹ̀ ayé mi, bàbá tó mọ̀ bẹ̀rẹ̀ ayé mi, tó wò mí láti kékeré ìdàgbà, kó má ṣe fẹ̀yìntì sunkún mi. Kí ni wọ́n ń jẹ? Kí ni ìyá rẹ ń jẹ? Kí ló ń wọ̀? Kí ni ìyá rẹ ń wọ̀? O mọ iye tó fi ń ra káàdì fún girlfriend ni? O mọ iye aṣọ tó ń ra fún girlfriend lọ́sọ̀ọ̀sẹ̀? Ìyá òkè ò bá ti sàlẹ̀ mú. Tí ìyá bá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ìyá yóò lọ tọrọ fóònù kó tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Ó sì ra ìyá àìmọye fóònù fún girlfriend, fáwọn àìmọye àlè, ó tún ra káàdì fún wọn, ó tún fún wọn lówó oúnjẹ. Ìyá àlè ó tún tọ́jú rẹ̀, bàbá àlè ó tún tọ́jú rẹ̀, ó tún kọ́lé fálè, ó tún ra mọ́tò fálè. Ìyá rẹ̀ òróró ra bàtà, ó sì ń bẹ lábúlé, ó wá ní kìtì ẹ̀ wá dáa. Wọ́n ní wàlídẹ́nì fàlàntẹ́ni àrò ọmọ abàdà àkọ́dàrọ́ báyà kàṣọ gírágé ìràmù fọ́tìmì. Ó pọ̀ nínú ìgbà tí ìyá fẹ́ sùn lóru tó jẹ́ kó sùn. Ìyá wa gbé ẹ pọn, Kàbírù bá ń bomi, Kàbírù bá ń bomi, ọmọ ọlọ́mọ kò ṣe pè ránṣẹ́, Kàbírù bá ń bomi. Ìyá wa ń jó lóru, ìyá ò gbádùn. Gbogbo owó pátápátá tó kó sọ́wọ́ ìyá àti bàbá rẹ̀, owó kọ́múlántà, owó gúrúmì, ìyá ná lórí rẹ̀. Ìyá jẹ gbèsè, ó do ní gbèsè, ìjà oníjà, ìjà oníjà, ìyá gbèjà rẹ̀, ìyá wa di nǹkan míì. Ó wá ṣe ordinary birthday lásán, ó ní màmá mi, ẹ mi ní fẹ́ kẹ́ ẹ dúró torí àwọn ọ̀rẹ́ mi tó ń bọ̀, ṣèbí rice ẹ fẹ́ jẹ àti porridge, wọ́n máa gbé fún ilé, mi ì fẹ́ kẹ́ ẹ sọ, mi ì fẹ́ kẹ́ ẹ jáde, ẹ sá wà nínú ilé ńbẹ̀ náà. Ìyá wa wà ńbẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀ tàka sókè, àwọn oníhòhò, àwọn wá dé, wọ́n ń jó nínú ilé. Ní ìyá tó kọ́lé onítorí pé wọn ò kàwé, ní ìyá tó mú ẹ wálé ayé oní ọ̀ kàwé. Ó wá ní àárọ̀ ò dáa fún ẹ, ọ̀sán ò lè dáa fún ẹ, bá àárọ̀ àtọ̀sán bá dáa fún ẹ, ẹjọ́ alẹ́ ò lè dáa fún ẹ. Ìwọ náà wò kí ló wọ̀, kí ni ìyá rẹ̀ ń wọ̀? Ìyá rẹ̀ iná gílíndà, ó mọ gáàsì tí wọ́n ń lò ní tọ́kì ni wọ́n ń jẹ, ẹ̀pà ńlá ni wọ́n ń jẹ, ọjà ọ̀lẹ́mi ọ̀lẹ́mi òṣùkẹ́ ìgùn níyà rẹ̀ ń jẹ. Ìyá rẹ̀ ó tún tọrọ kó tó di pé ó jẹun àárọ̀ ni. Ìyá rẹ̀ ó di wọ́n yóò máa mu gàrí, ẹ̀rù pẹ́pà ń bẹ́ẹ̀ kò sì sí kankan bẹ́ẹ̀, ṣùgbọ́n káṣírí má tu ni. Ìyá yóò sùn lóru torí tiẹ̀ náà. Ó wá sọ pé o lè ò bá, ó lè bá ó padà, ó padà náà ni. Alẹ́ di alọ́kọ̀ ọ̀ fàṣà wá. Ọlọ́run bá ní mo pè bùbù rẹ. Ọlọ́run ní lẹ́yìn èmi Ọlọ́run anábìá Muhammad, àwọn òbí rẹ ló kàn. Má jágbe mọ́ wọn, má ṣe ṣíyọ̀ wọn, má sọ pé lóṣì ni wọn. Bẹ́ẹ̀ lómi bá bí ìyá bá ń bẹ́ẹ̀ lómi sọ léni, yóò máa wù yẹ, yóò máa fún yẹ lésì ni. Ọlọ́run ní o ò sì lè fún àwọn òbí ẹ lésì kò rí yọnú èmi Ọlọ́run ọba. Gbogbo lálá tó bá ròkè ilẹ̀ ní ń bọ̀. Ìwọ náà wo bí tó ti kọsẹ̀, wo bí tó ti kọsẹ̀. Ó dọwọ́ èmi àtiwọ́, ó dọwọ́ ọmọdé, ó dọwọ́ àgbà, ẹ jẹ́ á ṣe dáadáa. Tá a bá padà dé, a máa bọ̀rọ̀ wa lọ. Ọlọ́run kó má ṣe gbà ní ìbádà fún ẹnì ọ̀kan wa. Látara wọn tá a wá wí, èmi àti wọn já ronú wò. Ogun ayé ò jà wá o, àwa là ń jara wa, àwa là ń jara wa. Èyí ni ó máa mú mi rántí tàn olóṣèlú kan. Olóṣèlú tá a wí, bàbá tọ́ láti kékeré dàgbà, wọ́n jìyà lórí rẹ̀ púpọ̀. Ó lọ léèwé, ó jáde, Ọlọ́run ní kó ríṣẹ́, ó jọyìn olóṣèlú, ó dẹni tí gbogbo ayé mọ̀. Ayé wọn ń pariwo ọ̀nàrẹ́bù lọ́tún, ọ̀nàrẹ́bù lósì, inú tiẹ̀ náà wá ń dùn. Wọ́n wá ń lu bàtà tó ń gbálà tó ń gbá tó ń gbá tún, òun náà wá ń dapá agbádá. Yóò fowó ránṣẹ́ sí ilé fún bàbá. Ọdún kìíní kò wálé, ọdún kejì kò wálé, ọdún kẹta kò wálé, ọdún kẹrin kò wálé. Ẹ sì mọ̀ pé dùnú ló ń jẹ́ àgbàlagbà. Ẹlòmíì ò nídìí owó ẹnu àgbàlagbà kó sàtẹ̀ ẹ̀tì rọmọ ẹ̀kan lọ pé ọmọ láńgbájá ni. Wọ́n kọ lẹ́tà láì mọye ìgbà, kò wálé. Bàbá wa gbéra ní ọjọ́ kan láti lọ sílé ọmọ tá a wá wí, kò wá sílé. Gateman ló ń sọ fún bàbá pé, "Ah ah, daddy, ṣe you don call ọ̀gá? Ah, ọ̀gá no tell me anything o. Sit down there, sit down there." Láti àárọ̀ títí tí dalẹ́. Ìgbà tí ó tún wá dé, ilẹ̀ ti ṣó, wá sọ fún bàbá rẹ̀ pé ẹ bá dẹ̀ ti sọ fún mi kẹ́ tó wá, daddy, ẹ bá ti pè mí. Bàbá tí wọ́n wọlé, ìyàwó wa sọ fún ọmọ rẹ̀ pé má jẹ́ ká ṣera wa. Wọ́n wá ṣe tọ́kì àwọn oúnjẹ, wọ́n wá lọ ṣe ẹja tí ò wúlò, wọ́n ṣe fún bàbá. Bàbá wa jókòó lórí ṣíà. Wọ́n ní, "Bàbá, ṣíà táwọn àlejò ń jókòó nìyẹn, ẹ má dọ̀tí rẹ̀, ẹ̀yin máa bọ̀ nínú yàrá." Bàbá bínú, gbàlé lọ. Ní ìgbà tí ó máa yá, kàkà kó yí padà, kó tún wá yí padà, ṣùgbọ́n owó wá ń dé, ọlá wá ń dé. Ọmọ yìí ò mọ̀ wípé ẹ̀dẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run ọba. Ó wá dijọ́ kan, bàbá níta ọgbọ́n tá a dà, ó padà kú. Tó bá kọ̀ tí ò bá wálé, ẹ̀yin tó kù ẹ ṣe mítìnì, ẹ wá pé ẹni mo ti kú. Ọ wá lọ gégé ọ̀gẹ̀dẹ̀. Bàbá ní ẹgbẹ́ sàárè. Wọ́n bá gbẹ́ sàárè, wọ́n wé bá ti máa ń wé òkú. Wọ́n wá èrò wá pọ̀ rẹpẹtẹ. Náà bá pè pé bàbá rẹ̀ ti kú o. Ló bá kójú àti lò, ló bá ń bọ̀, ilé ló lọ tarara. Bàbá rí ilé o, ilé ló lọ tarara. Ó kó àwọn èèyàn wá látọ̀hún. Bàbá ti múra, bàbá bọ́ sínú ilé. Wọ́n ní wọn náà láàrin tí ó wá ké pé, ṣé bàbá mi lélẹ́yìn? Bàbá ó foríjì mí ni o, bàbá ó foríjì mí ni o. Àwọn aráàlú ti kú, ti mọ ohun tí ó ṣẹlẹ̀. Alọ́rẹ́bùtà wá wí, ǹjẹ́ sáfúsáfú bá àfa àti bá ń kírun sára òkú, ló bá dé, ló bá ń ké. Bàbá bá yọ sí lẹ́yìn. Bàbá ní mo rò tọ́lọ́ Ọlọ́run ọba ní wọlé kí n tì sínú kòtò yìí, ṣùgbọ́n látẹ̀ní lọ, gbogbo tọ́lọ́run bá fún Ọlọ́run gbà lọ́wọ́ rẹ̀. Bọ́lọ́run ṣe yọnu agbára rẹ̀ lẹ́yìn, bí gbogbo ohun tó ní pátápátá bó ṣe bàjẹ́ ni. Èmi àti wọlé ni náà, ẹjá bèè lọ́ra wa, ẹjá bèè lọ́ra wa. Ẹlòmọ́mì ẹlòmí ò pè ìyá rẹ̀ láàrin oṣù 6. A ní mi lè wálé, oṣó wà lù yìí, àjẹ́ wà lù yìí, àjẹ́ tí ó pa inú ọmọ nínú oyún ní nursery school, primary school. Ìwọ náà wo ogun tó ń jà ẹ́ látara bàbá àti ìyá rẹ ni. Ọlọ́run ní alẹ́ di ìyá lọ́kọ̀ fàtàwá, èmi lọ́ba tí mo dá yín látara bàbá àti ìyá o. Wàlẹ́dẹ̀ kọ́dára fa àdá, mo wá pé bùbù yín sínú ìyá yín. Wàlẹ́dẹ̀ akhraja li Maryam, mo wá mú tútù jáde láti inú lẹ́lẹ̀. Fàjà aláwọ̀ ògo zani àwa, mo wá sọ tútù náà, mo sọ di gbígbẹ. Sanikiri ó ka fàlàtàǹdà, Ọlọ́run bá ní máa kà fàlàtàǹdà, ò nígbàgbé ìlà mọ́ṣẹ́ Allahu, àyàfi èyí tèmi Ọlọ́run bá fẹ́ kó gbàgbé ń bẹ̀ ni. Ìnáwó yá alámùlẹ̀jára ń wọ̀mọ̀ yà fá. Ọlọ́run ní dájúdájú ìkọ̀kọ̀ yín, gbangba yín, èmi Ọlọ́run bá mọ gbogbo ẹ̀ pátápátá. Ó ṣe dáadáa ní, èmi Ọlọ́run bá rí ẹ. Ó ṣe dáadáa ní, èmi Ọlọ́run bá rí ẹ. Ìwọ ń bá ayé jẹ́, èmi Ọlọ́run bá rí ẹ. Ìwọ ń tán yé ṣe, èmi Ọlọ́run bá rí ẹ. Ìwọ ń dà lóru ni, èmi Ọlọ́run bá rí ẹ. Ìwọ ń jẹrun èèyàn, èmi Ọlọ́run bá rí ẹ. Wọ́n ní arákùnrin kan bẹ, nígbà tí bàbá rẹ̀ kú, ló bá lọ, ó jẹ́ olówó, ó wá lọ tó kọ́ńbọ̀dù pé ń lọ wáṣọ fún bàbá mi, ẹ jẹ́ ká sìn. Bó ṣe wá túbọ̀ wardrobe, ó wá ráṣọ kan tó ti fàya. Aṣọ náà, ó wá mú aṣọ náà. Ọmọ rẹ̀ tó wá tẹ̀lé ní, "Bàbá mi, kí lè fẹ́ fi ṣe?" Ó ní, "Mo fẹ́ fi ṣe daddy mi ni." Ó ní, "Ẹ dákun bàbá, ẹ má jẹ́ káṣọ náà tán." Ó nítorí kí ni? Nítorí tẹ̀yìn náà bá kú, kí lè fi rẹ̀ sẹ́yìn náà. Èmi àti wọlé ní ẹjẹ́ bẹ́ẹ̀ lọ́ra wá. Illa masha Allahu iná ya lámùnìjẹ́ra ọmọ yàfa wa ni yẹn délíkà nílé ìsirọ́. Ọlọ́run ọba ní máa rántí èmi Ọlọ́run ọba, bí mo ti déyàn, bí mo ṣe dẹ́ranko, bí mo ṣe dáńjọ̀nú, bí mo ṣe dá màláìkà, bí mo ṣe wá dára mi tí ò sẹ́nìkan tó mọ̀. Wàdákèrè iná va dìdíkìrọ̀, ìrántí èmi Ọlọ́run bá, inú Ọlọ́run bá yóò máa dùn. Dẹ̀ẹ́dákàrò mọ́ ìyàṣá, máa wá ronú Ọlọ́run bá. Wọ́n yẹ tẹ́jà nọ́bù wá àlẹ́ àṣekọ́. Ọlọ́run bá náà kàn bẹ tí ó ṣorí burúkú láyé, wọ́n ṣe nu sàárè. Àwọn òwò náà ni àwọn tó jáde pé àpèsọ́rọ̀ Ọlọ́run bá, wọ́n ní kò sí ohun tí ń jẹ́ bẹ́ẹ̀. Wàlẹ́dí yẹsílá alẹ́dí yẹsílá náà rà ní kóbọ̀rọ̀.
Ọlọ́run bá ní àfiwọ́wọ́ nínú kòbúrọ́ ni. Sọmọláyà mọ́tòfẹ́yà wàláyàyà, wọn ò ní jẹ́ra ayé, wọn ò ní jẹ́rọ ọ̀run. Kọ́dí àfúlámọ̀ tàṣàkọ́, Ọlọ́run bá ní wọ́n ti jèrè àwọn tó páyọ̀ lọ́hùn. Wọ́n sákàrà mi rọ́bì ká fàṣọ́la, àwọn tó ń gbórúkọ lọ́hùn bá tóbi. Ọlọ́run bá ní wọ́n ti jèrè láyé, wọ́n jẹ́ njọ́ gbẹdàdì kíyàmọ̀. Bálẹ̀ tó sinọ́lẹ̀ ayàtà dúníyà, Ọlọ́run bá ní gbélé ayé jù sílẹ̀. Ayé wo ni? Ayé dààmú, ayé wàhálà. Wàlálẹ̀ akérátùn ayélu wàhábíkọ̀ iná adàláfẹ́ sọ̀fẹ́lẹ́ ọ̀la sọfẹ́ Ibrahim wa Musa. Èmi àti ìwọ lẹ́nìí, ó dọwọ́ kó wà wá, ó dọwọ́ ọmọdé, ó dọwọ́ àgbà, ó dọwọ́ onílé, ó dọwọ́ àlejò. Tọ́píkì wa lẹ́nìí òun náà ni pé òbí wa méjèèjì dọwọ́ wa. Ibo la ti lọ, ibo la ti wà? Àní kí ló ń wọ̀, kí ni ìyá rẹ̀ ń wọ̀? Ìyá ń dààmú kó tó gẹ̀ẹ́tì rẹ ni, ìyá ń sunkún lórí rẹ, wàhálà ìyá pọ̀ lórí rẹ. Ó dọwọ́ ọmọdé, ó dọwọ́ àgbà, ẹja tọ́jú òbí wa. Ọ̀n bẹ láyé náà ni àmọ́jọ́ tó ń lọ. Tó bá sì tó wá lọ, kò sí kinní kan tó kù fún wọn mọ́ kọjá pé tó ń bá kírun ká sì máa tọrọ kúrò aláwọ̀ iná ìdáná ká máa tọrọ fún wọn. Ṣùgbọ́n gbà tó ń bẹ láyé, jẹ́ kó ń gbádùn rẹ. Má sọ pé wàhálà bàbá rẹ pọ̀, wàhálà ìyá rẹ pọ̀. Tó bá sọ bẹ́ẹ̀, ọmọ sọ bẹ́ẹ̀ fún wọn náà. Àtúbọ̀tán rẹ̀ olóòdà kó jẹ́ pé o kéwu, ọmọ kéwu dójú rẹ̀, ràkúnmí lóru kéwu lóru tíra rẹ̀. Ayé mọ̀ pé ọmọ kéwu, ṣùgbọ́n ṣé ọwọ́ rẹ̀ ò dá sáwọn òbí rẹ̀. Àdúrà kan kò sádùrà tó lè ṣe tó lè gbà. Kò sí bó ti lè lú kó lè dún, pásítọ̀ kan ò lè wẹ́ kó lórí rẹ̀, àfa ìmáàmù kan ò lè wẹ́ kó lórí rẹ̀, kò sí bàbá ńlá bàbá ẹlẹ́bọ̀ kan tó lè wẹ́ kó lórí rẹ̀. Ìwọ náà wá ronú, tó o bá ti fẹ́ kọ́rọ̀ rẹ̀ dàrú lọ́la, tó o bá fẹ́ jèrè ọmọ, tó o fẹ́ jẹ́ kátúbọ̀ tán rẹ̀ dá, bàbá àti ìyá ó dọwọ́ rẹ̀. Tọ́jú wọn, ṣàánú wọn, wá wo wàhálà tó ṣe lórí rẹ̀, wo ìdààmú tó ń dààmú lórí rẹ̀, wá ṣe dáadáa sí wọn ní kọ̀kọ̀ ní gbangba. Bàbá mi, mi ò ní ìwọ̀nba díẹ̀ tí mo ní, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ bá mi máléjì rẹ̀. Fìrìhàn táwọn ń pariwo yìí, kí ló fà tí ànábì Musa ò fi rí Fìrìhàn náà tí ò tètè fi rí mú? Ànábì Musa bí Ọlọ́run bá ní ìsìnàdà rọ́bà wọn bìnrin wádìí mọ̀kọ́dọ̀ tó wẹ̀ lókè tó sì ná pèrè Ọlọ́run bá o ṣe bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ ẹni làánà ẹni ègbé ni Fìrìhàn, kí ló wá dé tí ń tètè rí mú ẹni tí ń pèrè Ọlọ́run bá? Ọlọ́run wá ní ẹ̀rẹ́ Musa ò rí Fìrìhàn torí òótọ́ ń ṣe àwọn Ọlọ́run bá, ṣùgbọ́n nǹkan kan bẹ tí ń ṣe fáwọn Ọlọ́run bá tó yẹ pé tó ń yọ àwọn Ọlọ́run bá nù. Kí ni nǹkan náà? Wọ́n ní Fìrìhàn dá oko tó oko náà, ó wá ní kí gbogbo èèyàn àtọmọdé àtàgbà ẹ máa lọ jẹ oúnjẹ ọ̀fẹ́ ńbẹ̀. Fìrìhàn yóò wá mú owó lọ sọ́jà fún ìyàwó rẹ̀. Tí wọ́n bá ti lọ sọ́jà, tí wọ́n bá dé, wọ́n ṣe ẹja tó da tàbẹ́ran tó da. Fìrìhàn kẹ́nìkan tó jẹ, yóò lọ yọ̀ yìí tó da ńbẹ̀, yóò gbé, yóò wá tẹ́yìn sílẹ̀. Ìyá ó máa wá jẹ lẹ́yìn rẹ̀. Tó bá jẹ, yóò ṣọnu fún ìyá rẹ̀, yóò ṣan fún ìyá rẹ̀. Ìyá yóò máa ṣàdúrà fún pé apá ọ̀tá ò ní ká ẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú. Ohun tí Fìràwọ́nà ń ṣe tápá ọ̀tá òfin kàní tọ́wọ́ ànábì Musa òfin tẹ̀. Ànábì Musa jẹ́ wá bí Ọlọ́run ọba pé èrè Ọlọ́run ọba, Fìràwọ́nà dákun má jẹ́ kó lè ṣe ohun tó ń ṣe mọ́, nítorí pé ọ̀tá Ọlọ́run ọba ni, torí pé ẹni ègbé ẹni ẹ̀kọ́ ni. Fìràwọ́nà wá lè ṣe bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn tó ń jẹun lóko rẹ̀, ó náà gbọ́dọ̀ jẹun mọ́, ó boko náà jẹ́ kó ṣe mọ́. Ìyá àti bàbá ó bẹ̀rẹ̀ sí bú wọn. Ṣẹ́yìn náà ń pera yín léèyàn ni, wèrè màní bó ṣe bẹ̀rẹ̀ sí bú ìyá nìyẹn. Ó kàn gbáko lọ́dọ̀ ìyá rẹ̀. Látara bẹ́ẹ̀, Ọlọ́run wá ní kí ọwọ́ ànábì Musa kó tẹ Fìràwọ́nà, ó tẹ̀ sínú tí ń jẹ́ odò. Fìràwọ́nà lẹ́ni àti ìsìnkú rẹ̀ ń bẹ níbi tó bẹ̀. Èmi àti ìwọ lẹ́ni, ẹ jẹ́ ká ṣe àríkọ́gbọ́n lọ́dọ̀ ìyá àti bàbá wa. Kò bá jẹ́ párọ̀ ni ìyá rẹ̀, ìyá rẹ̀ ni. Wèrè ni ìyá rẹ̀, ìyá rẹ̀ ni. Ẹni tójú ń dùn ní bàbá àti ìyá rẹ̀. Gbà bẹ́ẹ̀ ṣe báwọn Ọlọ́run ní kó tọ ẹsẹ̀ ń wálé ayé. Kí ló wá dé? O ò lè fi ìyá rẹ̀ hàn ní gbangba. Ìyá oníyàá ló wá fi ń ṣe ìyá. Ó nítorí pé kò kàwé, ó nítorí pé kò lè rìn, ó nítorí pé kò lójú, ó nítorí pé kò lápá, ó nítorí pé kò lẹ́sẹ̀, ó nítorí pé kò mọ̀rọ̀ sọ, ó nítorí pé kò gbóyìnbó, ó nítorí pé ah, ìyá mi kò wọ pléènì rí. Ó wá torí bẹ́ẹ̀, ó wá ń rí ìbínú Ọlọ́run látara òbí rẹ̀. Èmi àti ìwọ náà jẹ́ ká ronú, jẹ́ ká ronú. Ìgbà ń lọ ni. Ìgbà kan làwọn ayé kí náà ń porúkọ ẹ̀ mọ́lù ẹ̀, ìgbà kan la tó ń lò lénìí, ìgbà ó máa lọ ni. Ṣèbí ìgbà kan là ń ka ìwé abẹ́ igi kórombo, ibẹ̀ la gbé ń ṣeré wa, inú wa dùn, ara wa ya, abẹ́ igi òrombo. Ṣèbí ìgbà kan lọ́kàwé yẹn, ìgbà kan ní GF ọdún jọ, àbí àwa tèmi náà tó wá, ìgbà kan ní Mr Bako. Ìgbà ó máa lọ lórí ìgbà ni, àsìkò máa lọ lórí àsìkò ni, ọjọ́ máa lọ lórí ọjọ́ ni. Àní kó ṣe dáadáa fóbi rẹ̀, ṣe ní kọ̀kọ̀ ní gbangba. Búrẹ́dì ló bá rí, rà á fún.
Má torí àlè kó ju ìyá rẹ̀ lẹ̀. Ẹlòmíì lè nítorí ìyàwó rẹ̀, ó dẹ̀ nà ìyá rẹ̀. Ó torí ìyàwó lẹ́ni, ó nà bàbá rẹ̀. Ó torí ìyàwó lẹ́ni, ó bìrádlé rẹ̀ rú. Ó wá rántí àtúbọ̀tán, ó wá rántí ara rẹ̀ ni. Bẹ̀rù Ọlọ́run ọba ní kọ̀kọ̀ ní gbangba, bẹ̀rù ní gbangba, ní kọ̀kọ̀ ní gbangba. Tọ́jú ìyá rẹ̀ ju ara rẹ̀ lọ, tọ́jú ìyá rẹ̀ ju ara rẹ̀ lọ, tọ́jú bàbá rẹ̀ ju ara rẹ̀ lọ, nítorí kọ́mọ bá lè tọ́jú ìwọ náà. Mo sọ lẹ́ẹ̀kan pé kàmọ́ tèdínú tó dání, wákàmọ́ tamọ́ tó jẹ́zà, wákàmọ́ tẹ̀síra òtà sódò. Mo ní tó bá ṣe náà ló gbà lẹ́sàn. Ìtàn wọn ló dà á, mi lè fi bàbá mi lẹ̀ á lójú ọ nígbà tí mo wà kékeré, bàbá mi tọ́jú, ó tọ́jú ìyá wọn púpọ̀, á ó tọ́jú bàbá wọn púpọ̀, á mi lè fi bàbá mi lẹ̀. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé bàbá ń pè é lójú ọmọ tiẹ̀ náà tó dáhùn, òun fún bàbá lésì, ọmọ wa fún ọ̀nà lè tó ní kò lálùbáríkà, ìwọ ló ń pín ni. Ohun tó ṣe náà ni ohun tí wọn náà ṣe náà lẹ̀san tó ń gbà. Àánú dọwọ́ rẹ. Aṣọ ló bá lágbára ni, kọ́dà tí ò bá wọ́n, rà fún ìyá rẹ. Ẹja tí ò lé góńgó ni, rà fún ìyá rẹ, kó o bá lè rí ìyọ́nú Ọlọ́run, kó o lè rí ìyọ́nú ayé. Ọlọ́run kó má ṣe wọlá Kùránì Karim. Kò sí kí nìkan tí ń jẹ́ ìyọ́nú ayé kọjá ìyọ́nú Ọlọ́run. Ọlọ́run kó má ṣe gbà ní ìbádà fún wa. Akíra kóńgbẹ iléeṣẹ́ wa Kaftan TV tá a wà yìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, má jẹ́ kó dàrú. Orílẹ̀ Nàìjíríà má jẹ́ kó bàjẹ́, má jẹ́ kó dàrú. Èmi Ìmáàmù Jamiu Asánmi tí mo jẹ́ ìmáàmù àgbà àgélétí Ìkòyí lágbègbè ibà náà ni mo sọ fún wa pé ẹ̀dá ìhùwà re nítorí ọ̀la, ẹ̀dá ìrìnrìn re nítorí ọ̀la, ẹ̀dá ìṣiṣẹ́ re nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù, kó sẹ́dá tó mọ̀la àyàfó Olúwa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.